نحمده ونستعينه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، فإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Adá ọpẹ́ fọ́lọ́run ọba, àlékún ìkẹ́ Ọlọ́run, orí ajẹ́jẹ́ tán Ọlọ́run, ọmọ bá aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Tírà Tahdhibu Tashil al-Aqidati al-Islamiyya tí a fáwa Abdullahi bin Abdul Aziz al-Jabrain hafidhahullahu ta'ala. Tírà yìí òun náà ni à ń kà fúnra wa ní gbogbo ọjọ́ yawmul jumu'ah. Eléyìí tí ń ṣàlàyé fún wa báwo ló ti yẹ kí ìgbàgbọ́ wa ó rí, irú àkídà wo ló yẹ kí mùsùlùmí ó ní. Òun náà ní tírà yìí ń ṣe àlàyé fún wa irú àwọn àkídà wo la gbọ́dọ̀ ní. Bí tá a bá dé, òun náà ni albab ar-rabi', ojú kan náà ẹlẹ́ẹ̀kẹrin, òun náà ní sọ nípa alwalahu walbara, nípa ìnífẹ̀ẹ́ èèyàn àti ìkórìíra èèyàn. Bàbá nífẹ̀ẹ́ èèyàn, kí làwọn kan tá a rí lára ẹni yẹn ká tó lè nífẹ̀ẹ́ rẹ̀? Ìfẹ́ ẹ̀sìn là ń sọ o. Bí yóò bá sì kórìíra yẹn nítorí tọ́lọ́run náà, kí làwọn kan tó yóò rí lára ẹ̀ tọ̀hún ká tó lè kórìíra ẹ̀? Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, anabi ní thalathun, nǹkan mẹ́ta kan bẹ́ o, ma kunna fihi wajada fihi alamatul iman.
Bí ẹ bá rí mẹ́tẹ̀ẹ̀ta yìí ó bá pé lára èèyàn, Ànábì ní irú ẹni bẹ́ẹ̀ wajada fi qalbihi halawatal iman, ẹni wọ́n máa gbúrò lọ́kàn ara ẹ̀ tí wọ́n ń pè ní ìgbàgbọ́, yóò máa fílẹ̀ ẹ̀, yóò máa tẹ́sì ìgbàgbọ́ nínú ọkàn, yóò máa tán jẹ́ bẹ́ẹ̀. Bí yẹn bá ti ní ìgbàgbọ́ tó dáadáa tó dúró láàárín àwọn èèyàn tí wọ́n bá ní ìgbàgbọ́ ni, tí máa ń react pẹ̀lú ìgbàgbọ́ ni, yóò máa dààmú làákàyè àwọn èèyàn. Òun lẹ́fi gbọ́ ìtàn àwọn sọ̀hábà míì tó máa ń sọ fún yín, ẹ wà ní pé èèyàn sì làwọn náà, irú tí wọ́n dánwò yìí sáà lè dánwò wò báyìí. Ìmọ̀ nìyẹn, àwọn tó lè dánwò wò bẹ láwùjọ yìí. Àmọ́ bí mọ́ni ti wá bó ti rí, òun la fi fojú wo bẹ́ẹ̀. Kò sí ẹni tó bá ní bí mọ́ni jù wá lọ, bí bá ti ń ṣe ìmọ̀ jù wá lójú, ẹni yìí káì ó lè ṣe báyìí, ìmọ̀ nìyẹn. Kí la wá fẹ́ lò mẹ́? Ìkànnù mẹ́ta yìí tó jẹ́ lẹ́ẹ̀kejì, ó ní an yuhibba al-mar'a la yuhibbuhu illa lillah. Ìkànnù mẹ́ta yìí òun ni kéyìn ó nífẹ̀ẹ́ èèyàn. Àwa wa lọ, àwa bọ̀, kí ló dé tí lágbájá nífẹ̀ẹ́ lágbájá tó báyìí? Ìkànnì fẹ́ wọ̀, àwa rí pé lillah, tó tọ́ lọ́ọ́ ló fi nífẹ̀ẹ́ rẹ̀. A jẹ́ pé inú tí ó máa jẹ́ kí mọ́ni wá dúró dáadáa, òun ni ká nífẹ̀ẹ́ yẹn tó ìtọ́ lọ. Kódà ìnífẹ̀ẹ́ yẹn tó ìtọ́ lọ, àlùwàláwù tá à ń sọ nípa rẹ̀ yìí, yìí máa jẹ́ sábà bí eríire fún yàn lọ́dọ̀ Ọlọ́run láyé. Kódà yìí máa jẹ́ kọ́lọ́run bó nífẹ̀ẹ́ yàn. Ṣùgbọ́n nìkan Ànábì sallallahu alaihi wasallam ń sọ fún wa ń pa ẹ̀. Ẹni yẹn ó tíráfù lọ sí ọ̀nà tó jìn, ó fẹ́ lọ wò kán náà ọmọ ìyá rẹ̀ mùsùlùmí, kìí sọmọ ìyá mọ̀lẹ́bí. Kéèyàn tí àyín kó jẹ́ ọdún mọ̀dúgbò rí, mọ̀dúgbò tó jìnnà kọ́lá ọ̀fà ń bẹ̀ wọ́n. Tí ìbá rí àjò bẹ́ẹ̀ lọ nítorí tó yẹ lọ́fà nù. Mo sábà sọ brọ́dà kan bẹ́ẹ̀ ni, brọ́dà o, brọ́dà náà ni, brọ́dà kí ló lọ sí? Mo kàn mo ti rí pẹ́ náà ni lọ́wọ́ á rí àyín lọ́fà. Brọ́dà tá à ń sọ kì í ṣe kóbìnrin ní rìpọ́tù, ọkùnrin ní rìpọ́tù bẹ́ẹ̀ o. Ọlọ sálámà sọmọ ìyá rẹ̀ tó jẹ́ mùsùlùmí. Ẹni wá ń lọ, Ọlọ́run wá rán mọ́lákù kan kó lọ pàdé rẹ̀. Tí mọ́lákù ni wá ṣe bí èèyàn. Lára àwọn tí àwọn ìròyìn tá a gbọ́rọ̀ fi ìròyìn àwọn àlùmàláìkà, àwọn náà lè máa wọ́n máa yí padà. Àwọn màláíkà Ọlọ́run lè sọ wọ́n yá di èèyàn báyìí, di lágbájá báyìí, gẹ́gẹ́ bí àwọn ṣèyítọ́nù tí wọ́n ṣe bẹ́ẹ̀. Ìyàtọ̀ tí kàn bẹ́ẹ̀ bí ṣèyítọ́nù àti ti àwọn màláíkà ni pé ṣèyítọ́nù wọ́n lè rí nǹkan ṣe fún òun láburú, àmọ́ àwọn màláíkà ẹ̀rẹ́ láburú fi ṣe wọ́n. Ṣé bá ní ṣe yìí náà lára gbàgbọ́ wa ni pé nínú àwọn màláíkà oníkágbà pé wọ́n lè Ọlọ́run lè ní kí ó kánú dàbí èèyàn báyìí náà. Náà á pàdé rẹ̀, wọ́n á níbo lọ ń lọ. Ó lóun lọ sálámà sọmọ ìyá àwọn kan ní ìlú báyìí ni. Ọlọ sálámà sí olówó tó fẹ́ gbà lọ́wọ́ rẹ̀ ní oníkàlà, ó ní kò olówó tó fẹ́ gbà lọ́wọ́ rẹ̀. Ọ̀fẹ́ ìyàwó lọ́wọ́ rẹ̀ ni, ọ̀fẹ́ lọ fẹ́ ìyàwó ni, ọ̀fẹ́ lọ gbà nǹkan ni. Gbogbo tí ń kà kalẹ̀ yìí ó ní kèsì torí ẹ̀, torí tọ́ lọ́ọ̀ ni. Ìgbìmọ̀ pé màláíkà ni. Mọ́lákù yẹn máa ń fún lésì pé ọ̀dà Ọlọ́run tó torí ẹ̀ nífẹ̀ẹ́ rẹ̀ yìí, Ọlọ́run ní á fún orúkọ náà nífẹ̀ẹ́ rẹ̀. So lára nǹkan tó jẹ́ pé téèyàn bá ní àlùwàlá lára, àlùwàlá wàlùbárà tó bá dúró dáadáa lára yàn, Ọlọ́run tó lè nífẹ̀ẹ́ yàn. Gbogbo láti mọ̀ pé tó bá nífẹ̀ẹ́ láyé, à nífẹ̀ẹ́ kí yà jẹ́ o.
Gbogbo àwọn pé gbogbo tá bá nífẹ̀ẹ́ tí ìyá bá fẹ́ jẹ́, bó bá fẹ́ wà nù nira, bí bá ká ìnira ni á gbé kó bá gbé kó fún kéèyàn jẹ́ ẹni tí Buhari fẹ́ràn nísìnyí, mẹ́rin bá yẹ fìyà jẹ, ó mọ̀ náà tó fi ní fìyà jẹ, àbí ẹ̀kọ́ ni? Kátó wá ní Ọlọ́run ọba Rabbul Alamin. So ìsọ Ọlọ́run yẹn lè mọ ilé látara bẹ̀. Kọ́dà orí àlìkìyàmà ń bẹ fún yàn látara kíyàn ní alwalahu walbara, orí àlìkìyàmà ń bẹ fún yàn bẹ. Ànábì sallallahu alaihi wasallam nínú hadith Abu Hurairah radiyallahu ta'ala anhu fẹ́ sọ pé àwọn méje tọ́lọ̀ bá ó fi wọ́n sí abẹ́ bòjì rẹ̀ lọ́jọ́ tó mi yóò wá bòjì tó ní rí bòjì Ọlọ́run bá nìkan ṣoṣo. Kò ní sí bòjì kankan jọ náà àfi tọ́lọ̀ bá fún ní bòjì. Ẹ tọ́lọ̀ bá ti fún bòjì yìí, bẹ́ẹ̀ bá sásábẹ́ rẹ̀ kò ní kàn yín, bẹ́ẹ̀ yóò bá ti ní quality sí lára. Kódà bàbá mi rìn láti yọ yẹ ẹni wàá gbà yàn yìí tó yẹn náà ti aláǹfààní láyé òun náà gba tiẹ̀ ní ìwà ti gbọ́ tiẹ̀ Ọlọ́run ní fún wọn yìí fún yàn. Nínú àwọn méje onígbàtà níbi ó kà á, ó ní rọjùláàní tàhábà ìlà, àwọn méjì tó yẹ pé wọ́n nífẹ̀ẹ́ ara wọn, àwa wà lọ àwa bọ̀, kí ló ní tọ́lá wáyé lágbáyà nífẹ̀ẹ́ ara tó báyìí wọ́n ní lìlá tó ìtọ́ náà fi nífẹ̀ẹ́ ara wọn. Orí tí àwọn àǹfààní àlìkìyàmà ti bẹnu bí àlùwàlá wal bàrà òun ni. Tọ́lọ́ bá di jọ́ àlìkìyàmà, gbogbo àwọn tó bá nífẹ̀ẹ́ ara wọn torí tọ́lọ́wọ́n bá bú ọ̀tọ̀ lọ́lọ́run fún wọn bá bú àlìjánnà bá bú yóò ẹni tó gbọ́ báyìí kọjá o. Ọlọ́run ó yí ojú ọ̀nà kankalẹ̀ fún wọn ni lójú ọ̀nà yìí o, ẹlòmíì ò gbọ́ báyìí kọjá. Àwọn tí mo fi ojú ọ̀nà yìí mo sílẹ̀ fún àwọn tó yẹ pé wọ́n nífẹ̀ẹ́ ara wọn láyé, àwọn náà wà àlìjánnà o, àwọn àmì náà wà àlìjánnà o, àmọ́ náà ọba ó sà wọn lẹ́sà kí á ojú ọ̀nà yìí mo yọ̀lẹ̀ fún wọn, àwọn òní lọ gbára gudu. Kìí ṣe ojú ọ̀nà tí gbogbo yẹn ń gbà kọjá ni Ọlọ́run kan lẹ̀ ojú ọ̀nà fún wọn, báàbù yìí tí wọ́n nìyẹn sílẹ̀ fún wọn. Ṣé ẹ mọ̀ pé ṣáráfù gidi ni, ṣáráfù gidi ni. Ó tún mọ̀ pé ojú ọ̀nà ò ní ìkankan bẹ́ẹ̀ kọ́dà kó tẹ̀ máa fi kankan bẹ́ẹ̀ ọwọ́ ọpọlọ ló ní àwọn tí mo fẹ́ kán gbà bẹ̀rẹ̀. Ṣe pé bígbà pé èèyàn fẹ́ èèyàn lọ bìkan náà èèyàn wọlé báyìí, àwọn lè láti kan wọlé, àwọn lè máa wọlé o. Kọ́dà yàtọ̀ sí yìí, àwọn hòtẹ́ẹ̀lì míì ń bẹ lẹ́gbẹ̀ẹ́ kan, ó láwọn kan, àwọn sáìtì tó lè wọ́ọ̀rì, àwọn sáìtì kan tó lè wọ́ọ̀rì, òun náà ní grade. So jama, a sọ gba àwọn eléyìí síwájú fún nǹkan tó àti sọ láti jọ yìí, ká lè mọ̀ pé alwalahu walbara kìí ṣe ọ̀rọ̀ kékeré, ó sì dá púpọ̀, ìnira lè wà ń bẹ̀. Náà a ti wá bá a débi kan, a ti bá a débi pé mùsùlùmí tó bá jẹ́ ẹlẹ́ṣẹ̀ á nífẹ̀ẹ́ rẹ̀. Mùsùlùmí tó jẹ́ ẹlẹ́ṣẹ̀ ńláńlá á nífẹ̀ẹ́ rẹ̀. Àwa ní sèyàtọ̀ níbi ìfẹ́ tá a ní sáwọn mùsùlùmí ẹlẹ́ṣẹ̀ yìí. Ìyàtọ̀ pé eléyìí ọmọ ìlú wa ni, eléyìí ọmọ lẹ́gbó ni, eléyìí ọmọ lẹ́kókó, ọmọ ilẹ̀ omi làwọn eléyìí, ọmọ ilẹ̀ kílẹ̀ wà lẹ́yìn, ọmọ asálẹ̀ lẹ́yìn, kò ní sí yàtọ̀ mbẹ́. A nífẹ̀ẹ́ wọn òdiwọ̀n bí mọ́ni wọn bá ti rí ìtẹ̀lé tọ́lọ́ wọn bá ti rí láti nífẹ̀ẹ́ wọn mọ́. Ìyẹn wá jẹ́ ọmọ ìlú wa, ó jẹ́ ọmọ kékeré kan, kò kàn wá mọ́. A sì kórìíra wọn lódì wọn tí bá ń bẹ nínú tí wọ́n ń ṣe nínú ẹ̀ṣẹ̀ yìí náà ni. Òkè wá sọ pé bá rí mùsùlùmí tí ń ṣe Ọlọ́run ọba, a máa wò bẹ́ẹ̀, àbáńgá tí máa ra hàn. Nínú àwọn ọ̀nà tá a wá lè fi fìfẹ́ hàn sí, òun ni ká yàn lódì. Ìyẹn lódì òun ni a fìfẹ́ hàn sí ni. Lẹ́bi pé àwọn Jàbátá ti kú lórí minhaj ahli sunnah wal jamaa. Ìyẹn lódì táwọn yàn yàn lódì lónìí kìí ṣe torí ìfẹ́, ìkórìíra gidi. Wọ́n fẹ́ lè máa sí tọ́sí yẹn la, wọ́n bá ní agbára rẹ̀ ní o. Wàláì.
Tó bá ní agbára rẹ̀, tó bá rí mùsùlùmí, ẹ tó wá kórìíra jù lálùsùn náà, ibi mọ́ra àgbákò báyìí bá. Wọ́n fẹ́ẹ́ lè máa sí tọ́sí yàn la. Àmọ́ wọ́n pé ó lè di ẹ̀wọ̀n fáwọn. Wọn ò fi ní dán o. Ìyẹn mùsùlùmí lódì ní ìtòrípa nífẹ̀ẹ́ rẹ̀ ni. Ló fi jẹ́ sí pé tá a bá rí i pé káyàn lódì, ká má sálámà sí i, ká má sọ̀rọ̀ sí i, bó pè wá lóde ká má lọ. Tá a bá rí i pé tó bá mọ̀ pé tá a torí ẹ̀yàn wọn lódì nítorí ẹ̀yàn tó ń kó sí ni, yóò ṣàǹfààní fún, yóò fi àṣìṣe ńlẹ̀, òun láfi yàn lódì. Kìí ṣe pé ó di tá a yàn kó mọ̀ ní tùmọ̀ kọ́. Tá a bá rí i pé ká yàn lódì yìí, yóò tún di alágbàkò sí ni. Bẹ́ẹ̀ bá ti sá lọ́dọ̀ rẹ̀ tẹ́yìn ò bá ṣe pọ̀ mọ́ àwọn èèyàn bó ṣe kí nìyí wọ́n wọlé. Torí pé èèyàn gbọ́rọ̀ rẹ̀ tí wọ́n bá rìn. Èèyàn gbọ́rọ̀ bẹ́ẹ̀ tí wọ́n bá rìn. Sẹ́gẹ́ ibi tá a bá wà yìí dé, mo rántí ọmọ kan bá ní béèrè mẹ́gbàgbé ọmọ yìí tó ń kọ́. Ó tún já padà. Tọ̀ ara ẹ̀ náà kò sẹ́ sọ́mọ́ títí padà já sí náà nù. Títí padà máa já sínú wàláì. Wọ́n lè sẹ́kàn mọ́. Láàsúná wàlá Jàbáàtà. Kò sí ní padà já sínú wàláì láàárín padà já sí fún mi. Bí ẹ bá ti lè sàwákò Jàbátá kẹtọ́ wá pé pẹ̀lú wá sí súnà mọ́, bákan méjì ni inú kọ́mọ́dé súnà sí mọ́. Tọ́ àbíkú padà wá sí náà. Àmọ́ àti padà máa ń ṣe wọ́n pọ̀. Ọlọ́ba sàmọ́ rẹ̀. Ẹ̀kọ́ nu fún gbogbo wa náà. Àtàwọn tábà rí ibi tu rẹ̀, tábà rí bí rẹ̀, tábà rí bí rẹ̀. Mí ní Hajj alùsùnà yìí da púpọ̀. Wàláì. Ó da púpọ̀, ó sì bára mu. Ẹ wò yíta ń sọ lọ́wọ́ nísìnyí náà, kò sẹ́ni tí ò lè la. Sábàrì pé yóò máa sábúrú láì gbà tí sábúrú wọ́n tẹ̀ kó ìrà rẹ̀ díẹ̀, kọ́lá kò sí nǹkan tó dùn ọ́. Bọ́ọ̀bà ti padà wá, bọ́ọ̀bà padà wá kí ọkọ̀ọ̀kọ̀ ṣe bákan náà, àbí ẹ̀kọ́ ni èyí sì ń ṣe Ọlọ́run. Ọlọ́run mi bá ń sẹ̀ mí, ẹ bá lò báyìí. Àwọn náà bá fẹ́ yàn lódì nínú míníhàjì alùsùn náà ni pé bá fẹ́ yàn lódì nítorí pé ń ṣe Ọlọ́run. Ọkọ̀ wò pé tí bá yan lágbájá lódì tí ó sàǹfààní fún un. Wàláhì kọ́lẹ̀ lómi bẹ̀rù mọ́sálásí yẹ bá yan lódì ẹ sàbákò fún ni. Tó lómi ò kò yẹ lómi débẹ̀ àwọn yóò sí ọ̀sìn bá mo sáwọn sílẹ̀ ìkò sáwọn eléyìí sáwọn nǹkan ṣe é ẹ wá kí ni àbí o yìí ti kóyà yìí wàláhì kóyà yìí sọ̀rọ̀ mọ́sálásí yìí lọ kírun ó ní bí ti bá tiẹ̀ lọ́nu. Ẹ wò pé kọ́lá ìbáyìí pé ẹ eléyìí sálámà sí tọ̀hún sálámà sí kò rí sí àìdá náà ó náà wá tún fúráǹkì ẹ ti padà ẹ da sálámà bò padà ẹ sálámà sí eléyìí yóò sálámà sí mọ́, eléyìí yóò sálámà sí mọ́. Ẹ wá wọ ibi mẹ́rin ẹ sálámà sí mọ́ lẹ́ẹ̀kan náà yọrin síbi ẹ̀ tó wá tó wá rìn lẹ́ẹ̀kan wá fúráǹkì náà ni kò ní wúlò fún un, kò mọ́ láì dáa. Sòun ló pé tí alùsùn náà bí ní Hajj alùsùn náà pé bọ́ọ̀ bá yẹ̀yàn lódì torí pé ń ṣe lọ́hùn. Ṣẹ́gẹ́ tí ní sí kọ́kọ́ ní pé sí ní yóò ṣe láǹfààní ni. Sùkè ṣe ń bídíà nìkan là máa yàn lódì. Jàbàtà ń bídíà nìkan là máa yàn lódì. Èyí ó sì á máa jẹ́ mùsùlùmí òní kó sí bídíà bó ti wọ́n ní wọn. Ẹnu mọ́ ni pé mọ́ fi bídíà ṣe wọ́n fi ṣe fáàrí. Èyí tó bá ti kó síbẹ̀ tó bá ti pè ọ́ sí àkíyèsí pé bídíà ilé kí ló ṣe? Ọjà ni kó bẹ́ẹ̀ náà ni. Àmọ́ èèyàn jẹ́ mùsùlùmí Ọlọ́run fẹ́ tẹ̀ sọ́nà tànàbí kò ní kó sí bídíà kò sọ́nà rẹ̀. Torí pé kéèyàn fẹ́ ṣe ìbáàdà ní mọ́ jẹ́ kó wọn kó sí bídíà. Ọ̀rá àdìsí àdìsí sọ̀hìn wọn pé fún ọ, ọba ń lò ọba fi ṣiṣẹ́ ṣe. Ọ̀padà wá rí lẹ́yìn ọdún kan oṣù 6 ọwọ́ pé àdìsí dọ̀ọ́ìfù dọ̀ọ́ìfù gan ni dọ̀ọ́ìfù jí dà ọ sì fi ṣẹ̀sìn lọ ọwọ́ sẹ́rí padà láàárín oṣù 6 tó fi ṣe kí ló ń ṣe. Ẹ wá rí kó ṣe lásán, ẹ wá kọ̀yìn sí ẹlẹ́sàlámọ̀ sí mọ́ ẹ jẹ́ pàkíyèsí ẹ̀ sí wò. Òun la sọ fún wa níbi ẹjọ́ pé anabi Káàb àtàwọn méjì yòókù rẹ̀ ó yàn wọ́n lódì. Bin Baz rahimahullahu ta'ala ó ní anabi sallallahu alayhi wa sallam ó yàn àwọn mẹ́tẹ̀ẹ̀ta lódì torórí bímọ ni wọ́n ṣe rí, ó mọ̀ pé ó di ni ó ṣe wọ́n láǹfààní wọn ò nítorí ẹ̀fì Ìsìlámù lẹ̀.
Àwọn yòókù náà tán jọ ṣẹ̀ṣẹ̀ kan náà, ànábì ní àwọn eléyìí o, ẹ mọ́ yàn wọ́n lódì o. Tọ́lá náà bí i pé wọ́n bá yàn àwọn eléyìí lódì, wọ́n kábàkó bá wọn ni. Kílẹ̀ tó ní ká ṣe mọ́sálásí? Kílẹ̀ tó ní ká ṣe mọ́sálásí? Muhammad ní kẹ́ mọ́sálásí wọn náà sì àti wọn náà bá yọ jẹun pọ̀. Wọn náà sálámà sí kí wọ́n ṣe? Ẹ̀yà máa bá yín lọ. Ó ti rí nǹkan wíwọ́n tí ò sí ẹ̀ ti Islam àà ní ti wá ṣe. Ẹ lọ́lọ́ ní kẹ́ mọ́sálásí sí àmọ́ kí làwọn ti pẹ̀lú yín? Àbẹ́ ilé lọ́lọ́ tó bẹ́ẹ̀. Ànábì pa àwọn eléyìí ní ìmọ̀ ni wọn ò tó nǹkan ló fi ní kẹ́ mọ́sálásí wọn. Bí ní bá sì mọ́sálásí bẹ́ẹ̀. So nígbà kan fífà yọ̀ níbi pọ́ìntì ni pé lára àwọn ọ̀nà tá a lè fi fi ìfẹ́ hàn sí mùsùlùmí ẹlẹ́ṣẹ̀ òun káyàn lódì. Wọ́n ní kama anna al-muhabba lil-muslim al-aasi taqtadi munasahatuhu wa amruhu bil-ma'ruf wa nahyuhu 'anil munkar. Nínú àwọn ọ̀nà tá a lè gbà fi àlùwàláù, àmì àlùwàlá tá a lè fi hàn sí mùsùlùmí bí a nífẹ̀ẹ́ rẹ̀, nínú rẹ̀ náà ni ká ṣe nàṣíhà fún mùsùlùmí ẹlẹ́ṣẹ̀, mùsùlùmí tí mutí, ẹ̀ ní máa wòran ẹ bá nífẹ̀ẹ́ rẹ̀, torí pé àti bọ̀ tán ọtí rẹ̀ kí ni lọ́dọ̀ náà ẹ́ iná ni. Tó yẹ pé nífẹ̀ẹ́ rẹ̀ ló jẹ́ pé ẹni tó bá pè ọ́, tó wá ń ṣe nàṣíhà fún ọ, ibi tó kù sí tí wọ́n ń sọ, wàláhì ó fẹ́ràn rẹ̀ nípa ọ̀nà tí ó ní ọ̀nà tó lè fi fìfẹ́ hàn sí ọ ni. Ẹni tá bá fẹ́ràn àníbẹ́ kó jìyà lọ́dọ̀ Ọlọ́run ọba. Tó bá fẹ́ràn mùsùlùmí ọmọ ìyá rẹ̀ tó jẹ́ alùsùn náà tí ń ṣe àti ṣe ṣe kọ́ máa wòran, tó bá ń wòran, ìtumọ̀ ẹ fi ọ̀ nífẹ̀ẹ́ rẹ̀ nu. Ọ̀nà tó lè fi fìfẹ́ hàn, nínú ọ̀nà tó lè fi fìfẹ́ hàn sí mùsùlùmí ẹlẹ́ṣẹ̀, tó bá rí pé kọ yẹn lódì kò ní ṣàǹfààní fún lọ bá kọ́ ṣàlàyé tí ń ṣe fún un. Kọ́dà wáyé pé kò ní gbọ́ tiẹ̀ pé ìwọ kéwù lọ kétọ́ sí wàásù fún mi. Torí gbà míì nínú ọ̀nà tí ṣètọ́ni nínú tí wọ́n fi ń jókòó tíyàn, ẹ̀kọ́ tí ìmọ̀ tí yẹn léyìn mọ̀ gan wọ́n fi sàpapò fún yàn. Bọ́ bá fẹ́ pè mí sákèsí, ìwọ wá ní bẹ́ẹ̀ sì ni àkèsí lọ́gbà àkèsí rẹ̀ sí. Àmọ́ wọ́n wá wò pé ṣé wàá nímọ̀ jù ọ lọ ni, wọ́n wá ń gbà náà fẹ́ kọ̀rẹ́ tì ní. Àgbákò nù, Ṣètánì máa ń fi bẹ wọlé síyàn, kíburu yá wù nù ẹgbẹ́ tó ń lọ sàpapò náà nù. Ọ̀nà burúkú níjọ́ tí wọ́n bá ti ní alikíburu yá wù mótómótó pé ìwọ ìwọ sí mi, wàláyì ìyẹn ti fẹ́ délé ibú yọ́nà nù. Nítorí sọ ṣètọ́n délé ibú nù, eré mú òsì kókó lára ẹ̀dùn ní ẹ̀wọ̀n tó sọ dà. Kíburu yá wù náà ni ana khairu minhu, ó lóun lóore ju ádámà lọ. Wọn ètí ìbí tí ń ká ó ní khalaqtani min nar, ní tí mo fi lóore ni pé iná lọ fi dá mi, wa khalaqtahu min tin. Pàtó dánwò ọdún ayé àrọ̀fọ̀ ṣe pé ara ìnímọ̀ ló fi hàn ní ara àmọ́ tí Ọlọ́run ní ọ̀ní tádámọ̀ ní náà nù. Nínú mọ̀ tí ni pé iná ló ju omi lọ, ẹrọ̀fọ̀ lọ ní àbẹ́rọ̀fọ̀ ló ju iná lọ. Ìmọ̀ tó lálàáfíà ẹ́ ẹrọ̀fọ̀ ní kí ló yára padà, ẹrọ̀fọ̀ lọ̀gá náà ṣe pé ṣètá ní àìnímọ̀ ló kó bá. So tó bá rí mùsùlùmí ìyá rẹ tí wọ́n ń pè ọ́ sákèésí, wà láì lísìn sí, lísìn sí, rí ẹni yẹn ń rí pé ó fẹ́ràn rẹ. Bóyá lómi ó rí pé èmi lọ ń sọ̀rọ̀ mọ́sáàsì ni. Ṣùgbọ́n tó bá jẹ́ correct yẹn náà bá a ti máa ń sọ, wọ́n náà present yẹ lọ́nà tó kéde yìí lọ́nà tó dáa kí lè bá gbá lọ́wọ́ rẹ̀. Wọ́n fẹ́ correct yẹ gbangba lọ sí wá léyà gbangba báyìí. Láti jọ iná ọmọ lọ́la ṣe tí wọ́n sábà lọ́lọ́ sábà láwọn ọjọ́ ṣe tán ni ọ wàá pè àwọn àlékún àlékún sáfù àkàtà láàrin wa tiẹ̀ àlọ́ àti sílẹ̀ kan báyìí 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 lẹ́sìn o, kò díẹ̀ lọ́dún kan kù mo bóyá wá bóyá gbàgbé ni bí ló sọ ní jazakallah khairan tó kọ́ lẹ́tà rẹ̀ tó bá ní kan sí yóò rí kọ́ ọ̀pọ̀ ẹ̀kọ́ fẹ́ràn ni. Àmọ́ láti ẹ̀ ti ṣe súnà yìí náà ọmọ mọ̀ràn láti ẹ́ tí wọ́n sẹ́yìn àlọ́ sára láwọn wọ́n bí ṣe ń wò bí. Ẹ pé kọ́dà bọ̀ jù lọ tí ò lè sọ̀rọ̀ Yóò pé káì tẹ́gẹ́ tìrì now tó bá mọ̀ tó ṣe nǹkan tí ò dáa, á ní máa wòran, á ní máa wòran. Lára rẹ̀, wa amruhu bil ma'ruf, tabari dáadáa tí Islam pè wá sí aṣọ fún náà. Ẹ máa ṣe báyìí, ẹ máa ṣe kìyàmù lẹ́yìn sẹ́yìn máa ń ṣe àwọn èèyàn ṣe, ẹ máa ṣe náfìlà àdúrà tẹ́yìn máa ń yàn, àwọn èèyàn ẹ máa yàn, àwọn ẹmọ́ ní sẹ́yìn máa ń gbà al-ma'ruf fún mi. Lára àwọn ọ̀nà tó lè fi fi ìfẹ́ hàn sí mùsùlùmí ẹlẹ́ṣẹ̀ tó bá ti fi ń ṣe tí ò dáa, eléyìí ò dáa, má ṣe máa tó ti bàjẹ́ máa. Wọ́n ní liyaf'al khayra wa yajtanibul ma'siya. Ọ̀hún ṣe nàṣíyà yìí fún un nítorí pé kó lè bá máa ṣe dáadáa, kó sì lè jìnnà sí aburú, so that ìfẹ́ tọ́ ní tí ó fi lè yóò fi lè kó sí. Fayanju min shaqa'i dunya wa adhab al-akhirah. Nàṣíyà tó ń ṣe fún yìí yóò jọ lè là kúrò níbi àgbákò eré ibú tí ń bẹ láyé tí ẹ bá tẹ lọ, torí ẹ̀ṣẹ̀ máa ń fa eré ibú fún yàn. Ìyà kìyàmà yóò sì rí kú lérí rẹ̀. Ẹni tó ṣerú kan báyìí fún wa, bó bá yára náà sí bó láti á máa ń rí i pé èmi nìkan ni kọ́nà lè fàyè rẹ̀ lẹ̀. Abáde mo kù sí o, pàkíyèsí mi sí o, fàyè rẹ̀ lẹ̀ fáwọn èèyàn. Kama taqtadi al-muhabba lil-'asi iqamatu al-hudud wa ta'ziyat alayhi liyatuba wa yarji'a ila Allah ta'ala wa litakuna tathhira lahu min dunubihi. Lára àwọn ọ̀nà tá a lè fi fi ìfẹ́ hàn sí mùsùlùmí ẹlẹ́ṣẹ̀, ó ní iqamatu al-hudud. Àwọn ẹ̀ṣẹ̀ kan bẹ, Ọlọ́run ti fi ìjìyà sí i. Bẹ́ẹ̀ bá jalè, ẹ̀gẹ́ lọ́wọ́. Ká fi àyè jẹ ni tó bá jẹ́ lẹ́sẹ̀ òní, wàláì ìfẹ́ ni. Ẹ ti gbé ìyà Ọlọ́run kò fún ní alikiyama nù. Torí pé anabi sallallahu alaihi wasallam wọn bi léèrè, anabi ní gbogbo ẹni tí ó bá dáràn hadu, tí wọ́n ti fìyà rẹ̀ jẹ́ láyé, ìyà alikiyama pé ó jẹ́ wọn ni kó ṣe nǹkan ni ó ti kó fún un. Àmọ́ tí wọ́n bá rí ibi jẹ́ láyé, ó bá wọ Ọlọ́run àfìyàjẹ́, tó bá wù ú àforíjì. Bí yẹn bá mọ tí ń ṣe tó mọ tó gbàgbọ́ yìí mọ́ ni, kò ní sọ pé Ọlọ́run gàfúrò ayé mi yóò foríjì mi ni, kò ní sọ bẹ́ẹ̀. Tí ò bá wá foríjì mi ńkọ́, bá lè foríjì mi. So láàárín náà ni ṣùgbọ́n yẹ ẹnìyẹn lè túbá àbí kó sẹ́rí padà sọ́lọ́sọ́dọ̀ Ọlọ́run ọba, kó di mùsùlùmí dáadáa. Kọ́dà ẹni tí èsì alùsùnà náà á lè lu àwọn kan yìí náà fún un. Kẹ́mọ́rù pa alùsùnà nìkan là ń wí. Tí a Abdullahi lẹ́yìn ẹ̀ta yìí ọkọ̀ kọjá lẹ́gbẹ̀ẹ́ mi náà ní ọ̀tẹ̀ mọ́ sálámà káàkiri àgbà tí kò tó sí gòkè ní. Pé kó fura nu. Ọmọ sálámà tí ẹ̀sẹ̀ wá sálámà sí náà wọ́n ní à bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ti sọ ló dáa. Àmọ́ kọ́ wá gbé sórí èdè sálámà sí ẹni gẹ̀gẹ̀ ní yóò bínú, yóò abẹ́ pé kékeré tiẹ̀ àbítọ́ náà. So ọ kò sàfà nínú àwòtọ́ náà ni inú mi ti ẹ̀dùn bẹ́ẹ̀ sẹ́ni pé ìsálámà sí yín. Àwọn àti pípa kéèsì láti jó ní pé wọ́n ti báyìí wọ́n mo tún wá rí jó ní ẹ̀ tún wá rẹ́ni tí tó hẹ́hà ẹ̀ wọ́n fi ṣe ẹ̀yẹ ẹ̀ pé kò dáa aláì ẹ̀sẹ̀ rẹ̀ dá. Sínú tó bá ní ó tó bẹ́ẹ̀ o, bọ́n bínú ẹ̀mí fẹ́ bí ọlọ́lẹ́bẹ́. Ó lè correct mistake o, ó lè correct ẹ̀. So ká má rò pé ẹni tó bá jẹ́ hálùsúnà nìkan òun là ń sọ pé ká máa lo nǹkan yìí fún. Torí hálùsúnà àwa gbà pé gbogbo ẹni tó jẹ́ mùsùlùmí, kọ́dà kó mọ́sálásí wa yìí kó fò kọjá kó lóun lékè lẹ́yìn wa, àwa rí gẹ́gẹ́ bí kíni hálùsúnà làwọn rẹ sí. Lóògùn tó ti gbárùn sí súnfì làwa o, àwọn àfẹ́ súnfì ní ọ̀nù.
Kọ́dà á tún mọ̀ pé wọ́n ọmọ tó ń ṣe náà ni èèyàn ní kéwú àbí kéèyàn ní làákàyè kó mọ tún jẹ́ súfì kó máa ní súfì lèmi o. Àwọn pé àìmọ̀ náà ni ẹnì kan ní wọ́n pè é ní kírímínà kírímínà lọ pé rẹ̀. Wàhálà ó tọ́ ni kí ẹ mọ̀ pé yẹn súfì pé ẹ ọ̀gá ẹni yìí á fojú pé kó ọmọ tó ń wí náà ni. Á mọ̀ fojú alùsùn náà wọ̀ ìwọ ọmọ tí ń jẹ́ súfì. Wàhálà kí ẹ mọ̀ pé yẹn súfì wàhálà súfì lèmi o. Nítorí pé rẹ̀ ni pé wéèrè lọ́n pé rẹ̀ o ni. Torí gbogbo ẹ ní rí súfì àgbà súfì kan ẹ rí báyìí. Tẹ bá ràn àgbà súfì tẹ bá lágbà súfì ni tẹ bá ti rí ẹ rí ìwà abnormal ẹ rí lára rẹ̀. Ìmámù Ọ̀fà ó gbé kan wá bí ọdún 4 títí nínú látùkádì ti máa ṣe. Èyí ò ránjú ẹni tí bó ṣe rí ẹni lẹ́gbẹ̀rẹ̀ rè. Ó ṣe òun wá dẹ́rí wọn wá ṣe kà wọ́n. Ẹ mọ̀ bí pé bí àlìjẹ̀nú ni. Gbàtẹ́ yẹn tẹ̀ tí wọ́n lè kẹ́ níjà yìí lọ́dún. Òun náà wá jókòó níbi tí àtúgá wọn sí àyè. Ẹ dákun. Ẹni tẹ́ pàdé lójú ọ̀nà tẹ́ họ ẹni tẹ́ tí máa ń bẹnu mọ̀lẹ́bí yàn tẹ́ mọ̀ ẹ kí ẹsì lágbájá ẹ jẹ́ agbẹ́gbẹ́ wọn tí ń wó wèrè. Ẹ wo bílálà ẹnìkan pósìtì fọ́tò bílálà kan sí òní yìí. Ẹ bá yín lára lé rẹ̀ ẹ mọ̀ bí ìdí òkòtó. Ó wá ga ó fẹ́ lè ga tó kí ní mọ́sálásí. Ó wá wọ àtẹ̀síbà bọ̀rùn. Tẹ́fà ìtẹ́pẹ́ tó fi nù. Bọ́bá pé tó dáa náà ni bẹ́ẹ̀ lọ́run pé gbogbo àwọn tó bomi pátá jẹ́kẹ́ rí bílálà yìí. Kọ́ bẹ́ẹ̀ lọ́run rẹ̀ pé gbogbo ọmọ mi pátá kó mọ̀ rìn bílálà sọ́ọ̀sì yẹ́lò lọ́sọ̀ lẹ́sìn ọ̀tún black ní gíláàsì tí ò ní gọ́ọ̀bù tí ò ní gíláàsì kò fi sójú lọ́sàn gangan kó fi látàrin kí wòlíì Ọlọ́run gbé lọ ìlú gángan nínú ọdún ó ní ká fọmọláké tiwọn ọmọláké. So sẹ́ni ẹnìkan ní wàá rí wàláì ẹnìkan ní wàá rí pé ìtọ́pẹ́ súfì nù kí wọ́n máa fi proud pé súfì lèmi súfì lèmi. Ṣe àìmọ̀ náà ni ojú táwọn fi wo ojú táwọn fi wo jàmá. So ojú arúgbó làwọn fi wọ sẹ́kẹ̀ndì sẹ́ níjọ́ tí wèrè báwọn fi wèrè lòun níjọ́ náà rẹ̀ yá. So almuhim látara sí àtàṣe fún yìí ó ṣeéṣe kó túbá kó kò níbi wá bó ti ń wù. So walitakuna tathira lahu min dunubihi. Àwọn náà ìyà tá fi jẹ́ ìyà tá fi jẹ́ yìí yóò sì tó máa jẹ́ àforíjì àbí ìmọ̀ fún àwọn ẹ̀ṣẹ̀ rẹ̀. Wa qaribun min al-aasi al-muttaham bin-nifaq fayuzalu fayuwalli biqadri ma yadhharu minhu min al-khayr wa yu'adi biqadri ma yadhharu minhu min al-khabath. Wa idha tabayyana nifaquhu فحكم عليه بالنفاق فحكمه في باب الولاء والبراء حكم باقية الكفار على ما سيأتي بيانه المبحث الآتي إن شاء الله تعالى. Bàbá wa rí ẹnìkan tó jẹ́ lẹ́sẹ̀ táàrí pẹ̀lú yìí ní ìwà mùnáfìkì tọ́kẹ́ mùnáfìkì rẹ̀ tó mọ níwọ̀n ni irú ẹni bẹ́ẹ̀ á nífẹ̀ẹ́ rẹ̀ lódì wọn ní káàpù tí ń bẹ lára rẹ̀ àìtẹ́lé tí ń bẹ lára rẹ̀ oore tí ń bẹ lára rẹ̀ yóò sà lórí kan là yóò lórí kan là á nífẹ̀ẹ́ rẹ̀ lódì wọn oore tí ń bẹ fún á sì kórìíra rẹ̀ lódì wọn ìwà nífàkù tí ń bẹ lára rẹ̀. Tábà rí i pé àà mùnáfìkì ojúlówó ni bá ti máa bá a lò bí káfíìrì ni bá ti bá àwọn tòkè tó kú lónìí. Tó yẹ bá ti kó sí ànífàkù al-i'tiqadi kúfùrù ni aw ṣíríkì ìdájọ́ ṣíríkù àti kúfùrù ni nífàkù al-i'tiqadi. Bó tẹ̀ já sí pé a ti ṣe àlàyé lọ́pọ̀lọpọ̀ nígbà tá a parọ́ al-kufur yóò ní àwọn kan táwò máa ń rọ àwọn báyìí náà láò Gẹ́gẹ́ sábà àlàyé òun ni pé a wò pé só mọ̀ àbí ó mọ̀. Kọ́nà kó sàmọ̀nà wa. Ọ̀pọ̀lọpọ̀ lónìí láwùjọ táwa bára yìí, àìmọ́ pọ̀. Àmọ́ nǹkan tó yẹ pé àìsẹ́ pé ó yẹ kó mọ̀ ń bẹ̀ ni. Ṣùgbọ́n ẹni bẹ́ẹ̀ á bá a lò bá a ti máa bá káfíìrì lò ní. Wọ́n á máa alimubtada kéèsì míì tó lélẹ́yìí. Tábà wá rí ẹni tó jẹ́ oníbídíà ńkọ́, báwo láti máa bá wọn lò nípa ọ̀rọ̀ àlùwàlá wal-bara oníbídíà? Kàjàmíyà wal-qadariyya wal-rafida wal-asha'ira wa nahwuhum fahum thalathat aqsam. Bí oníbídíà bí àwọn jahmi, bí oníbídíà bí àwọn alqadariyya, bí àwọn arrafida, bí àwọn asha'ira. Àwọn eléyìí ògbóǹtarìgì bídíà ni wọ́n o. Àwọn yàtọ̀ sí oníbídíà mọ̀lúdì, àwọn yàtọ̀ sí oníbídíà àwọn Súfí pé ń fa tẹ̀sùbá ní ti láìlára jẹ̀ mọ́. Àwọn eléyìí ní agbára. Bídíà tàwọn eléyìí ó lè lídìí wọn sí káfìrí. Bídíà tó jahmiya, àrọ́fídọ́, àṣàírọ̀, alqadariyya àti tàwọn ahmadiyya náà. Bí yẹn bá kó sínú bídíà báyìí, bí bá lò wọn, àwọn àfáà ní ọ̀nà mẹ́ta ni wọ́n pín sí. Al-qismul awwal, àwọn alákọ̀ọ́kọ́ nu wọn, man kana minhum da'iya ila bid'atihi. Ìbẹ́nu àwọn nbídíà yìí, gbogbo nbídíà tẹ bá rí i pé nbídíà ni, ètò wọn ń pèpè sínú bídíà rẹ̀. Kọ́lá wọn bá jẹ́ nsúfí náà, nsúfí ni, ètò wọn ń pèpè sínú súfí. Kọ́lá àwọn kan ti dúró ń do pé náà abẹ́wọn pèsè súfí kò sì ṣeé ṣe wàhálà sẹ́rí kò ṣeé ṣe ọ lè pèpè síbi síbi lẹ́yìn lu tàwa yìí lásìkò tàwa yìí ọ̀ tó bẹ́ẹ̀. Gbogbo ibi tó máa pèpè sí ọ̀dọ́ àlùsùn náà pèpè sí. Wọn ò bí ń tọ̀ wọn dá lásìkò tàwa yìí. Kó bọ́ sí rédíò kó ló fẹ́ pèpè sínú súfí kò tó bẹ́ẹ̀. Yóò máa pò lójú kan ni lẹ́yìn pé wọn ò ní wàásì kankan tí wọ́n ń ṣe láyé, wàásì sínú náà wọ́n máa ṣe. Àbí wọ́n fẹ́ débi kan ẹ wá ní wọ́n ṣe síkìrì mọ́ ọ̀tán, ẹ wá ní wọ́n ṣe síkìrì mọ́, ariwo lásán. Àní ọ̀sọ́ pẹ́ńpẹ́ súfí fún wa sẹ́. Sọ bí Amada Tijani ti sọ, Ibn Arabi bó ti sọ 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 bẹ́ẹ̀. Bí ẹ bá jẹ́ súfí gidi, ògbóǹtarìgì súfí, kò yẹ kó máa kírun. Bẹ́ẹ̀ bá rí súfí tí ń kírun, ń tàn yín ni. Ọ jẹ́ súfí ọmọ kírun, kò pọ́síbù. So kò rọrùn fún wọn kẹ́ pèpè sínú fífí, kò rọrùn. Òun ni ọmọ oníkìjì táyì ló sọ ń jò ní irú eléyìí wọn lè sọ̀rọ̀ rẹ́díò fọ́nà òní pílẹ̀ rẹ̀. Tó bá jẹ́ láìfù, wọ́n sẹ́mọ lẹ́nu, wọ́n pamọ́ lẹ́nu ni. Pé àsàlátù kan bẹ, àsàlátù ràgó, àsàlátù àmọ́ dára jẹ, alámọ̀sẹ́lẹ̀ wà sẹ́lẹ̀, àsàlátù ràgó nù. Ìwọ sàlátù fàtí ọmọ tó ń pè bẹ́ẹ̀ ni sàlátù fàtí, sàlátù fàtí kò sí sẹ́kẹ̀ tó tó sàlátù fàtí kí ẹ máa wíyàn lẹ́rẹ́dò àfi fàtí àjìbìtì àbúrò àfi fàtí àbíbíyà nìkan, kìí ṣe fàtí fàtí àti wàtá yìí o, fàtí àtú bíbíyà àwọn àgbákò sókè àwọn eléyìí nìyẹn. Àmọ́ òun náà kò tó bẹ́ẹ̀ kó pèpè sí lórí rẹ́díò bí alùsùn náà pèpè sí súnà lórí rẹ́díò, kò sí ẹ́ńbídíà tó tó bẹ́ẹ̀, wọn ò bí sí àdá kó pọ́ sí rẹ́díò kan pèpè sínú síyà.
Rí sí àwọn bọ́sẹ̀ yẹ́dùn ní sí á ní kúnlẹ̀ ọ̀dà, wọn ò ní já máa lẹ́nu. Àwọn oníkẹ́ mọ́ ṣe mòlúdì mọ́, àwọn òwú bẹ́ẹ̀ rẹ́díò, wọn ò ní já máa lẹ́nu. Mọ́ kúnlẹ̀ mọ́, àwọn àbá ti lábẹ́ rẹ́díò ní tẹlifíṣàn wọ́n wí. Kí ṣí abọ́ bẹ́ẹ̀, kó bọ́ bẹ́ẹ̀, kó bọ́ kó bá preach pẹ̀lú bíbíríà, kò lè sí fọ́dún kan. Èésù bí nọ́ọ̀sì lè ṣe pírísùpì ẹ̀fọ́dún kan tí bá ń ṣe ẹ̀rí báwọn tí wọ́n ń ṣe láti yọ ilẹ̀ tàwọn ìsìlámíyà wọ́n pọ̀rì súnà náà lè ń ṣàlàyé fáwọn èèyàn. Ẹ̀yẹ sọ́kẹ́ ń súfì àbí Ahmadiyya, àwọn ò lè ṣe tọ́tán. Alùsùnà nìkan tó bẹ́ẹ̀. Ẹ̀sìn wọn, ẹ̀sìn tó bá àdámọ́ èèyàn mú ni. Kí lè máa sọ ọ́nà rẹ́dùn pé sọ́hátùlù fati àtúbì bíyà nìkan ló ó wá sọ níbi pé ó ní bọ́ bá kí irun àyílà ládàkan lọ́gbà. So definitely irun definitely kọ́ bó ti wí inú o, ó ní sọ́hátù fati ju irun àyílà lọ bó ti wí náà nù. Ṣé ẹ̀rọ ilẹ̀ rẹ́dùn ẹ̀ ẹ̀ ṣe wò mí wàláyé bí tá a bẹ́ẹ̀ sì dé lórí wọn bí ẹ̀rọ tó bẹ̀ kó wí bẹ́ẹ̀ sì ni real sufi ní sọ̀n sufi nù. Ẹ máa ń pè lóyún kẹ ẹ máa ń pè sàlátù ìsìlámì, ẹ máa ń kórè yìí kíní kan ojú kan lẹ́ ń kórè láti jọ yìí. Àwọn náà ń ṣe kíní kan, à ń ṣe láyé láyé lálá gbogbo àwọn eléyìí ò ní bíbí àtò sínú àwọn bíbí àti mùsùlùmí kó sí náà ni. Ara wọn tó ń jẹ́ alùsùnà náà tí wọ́n fa tẹ̀sùbà, àwọn náà lè wí yín gán ni. Àní súfì gẹ́gẹ́ gbogbo eléyìí tẹ́ ń sọ yìí, súnà náà lè ń wí. Ibi táwọn alùsùnà ti ní àwọn ojú méjì lẹ́ ń sọ lójú lẹ́ ń sọ, àwọn àfáà kan sọ lẹ́ẹ̀fi pé àwọn àfáà tí wọ́n kóòtì, àwọn àfáà wa náà ń kóòtì. Ìwé ìsẹ́mi àwọn lẹ́ ń kóòtì, Ìmáàmù Ahmadu lẹ́ ń kóòtì, àwọn ọmọ Ṣáfi'í àwọn tẹ́ ń kóòtì náà ni, Abu Hanifa àwọn tẹ́ ń kóòtì náà nìyẹn. Àwọn abíyín dẹ́ kóòtì ibùnà àwọn bí Ahmadu Tijani tó wí ẹ wí jáde tó kò rọrùn, kò rọrùn fún wọn. So ìdán àwọn oníbídíà, ọ̀nà táàgbà bá wọn lò, ọ̀nà mẹ́ta ni wọ́n pín sí. Ẹni tó bá jẹ́ oníbídíà títún wọ́n ń pèpè sínú bídíà rẹ̀, àbá ti bá lò kéèsì tiẹ̀ yàtọ̀. A ní bá a lò pẹ̀lú bídíà pé nǹkan bá wọn ṣe ń ṣe sí náà ni. Tó náà gbá máìkì mú tí ń dáàbò bo bídíà rẹ̀, tí ń fomi wọn, tí ń lé èèyàn kó mbẹ́, tí àwọn tí wọ́n fẹ́ bàjẹ́, àwọn tó wọ́n fẹ́ tó wọ́n ń takò, tí ń gbójú, tí ń gbéná ojú wọn. Ẹ ní fojú kékeré wọlé yìí o, irú ẹni bẹ́ẹ̀. Wọ́n ní na wàkánẹ́tì bid'atuhu gairu mukaffira. Àwọn arípé bídíà tí tó ń pèpè sí lọ yìí náà, arípé bídíà tí ń pèpè sí yìí kìí ṣe bídíà tó mukaffira, kìí ṣe bídíà tí ó sọ̀rọ̀ ní káfíìrì. Ẹ pa àwọn àfáà ti sọ àwọn ọ̀kan kọjá tó yẹ pé tí àwọn Jàbátá bá ra ká bẹ̀rù ni àwọn rò pé ń sọ pé kò sí bídíà tún mukaffira. Ẹ pa ti kakọjá, mo dẹ̀ mo dúró lórí ẹ̀dá alájọ náà. So ẹ pápá nísìnyí, ó ní tá a bá rí pé bídíà tí ń ṣe òní bídíà tó gairu mukaffira. So bẹ́ẹ̀ ti máa bá gbogbo tí àwọn afá súná nù, wọ́n ti máa bá a lọ́nu. Àmọ́ pé èèyàn kọ tíra kan, tíra yìí náà nípa kí á gbà kan bẹ́ẹ̀, ẹ bá àwọn ọ̀rẹ́ bẹ́ẹ̀ àti àwọn ọ̀rẹ́ sẹ́yìn tá lè gbá mú bẹ́ẹ̀ pé gbígbà pé ń sọ pé bídíà kúfúrú ni, bẹ́ẹ̀ sì ni kò rí bẹ́ẹ̀. Lẹ́sìn pé n tó pọ̀ jù nínú ọ̀rọ̀ àwọn Jàbàtà pé yẹn ní tíra photocopy ni. Wọ́n bá photocopy náà, wọ́n ti afárá sí lọ ẹyọ kan ní àwọn àlọ́ gbogbo pátá wọ́n afárá sí, wọ́n máa di sápò káàkiri. Wọ́n bá takò wọ́n bọ̀ ọ̀rọ̀ rẹ̀, wọ́n máa pọ̀ jí gbé ọmọ ọ̀yá káyà yìí. Àyè bò wọn ò kọ́ abá ọ̀ nígbà rẹ̀ kàkí máa tú. Wọ́n ti tú fún ọ, wọ́n ti tú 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 tú. Ọ̀yá máa kàkí máa tú. Èwo ní kí máa kàkí máa tú? Ẹjẹ́ àgbè láti bẹ̀rẹ̀ ní kí nàfà ń sọ. Ànímú yìí ò ní tó gbélé yóò lẹ́rìí. Èyí tá a mú lọ àfàlà sí yìí, èyí ò lẹ́rìí. Ẹ̀rí tó bá mú àyè dà, èyí tó lẹ́lẹ̀ ẹ̀rí ìpìlẹ̀ náà ni.
Àfọ̀ mẹ́rin wá mi ó kẹ́kọ̀ọ́ náà ni o. Kò mẹ́rin wá mi lẹ́yìn. Kò mẹ́rin wá tọ̀hún náà. Ẹ̀rí ni wọ́n wáyé dà, ẹ̀rí ìpìlẹ̀ lálò. Tí ayé kọ́ ẹ̀rí òkè ni. So kò sí alùsùnà láyé, gbogbo alùsùnà gbà pé bídíà tó lè gbé ẹ̀kú ní Ìsìlámù wà. Èyí tí ó sì lè dọ̀ọ́ káfíìsì kí ni ìbẹ̀m̀bẹ̀ o. Sọ́wọ́n pẹ́ẹ́ntì yìí bídíà tó pèpè sí kìí ṣe bídíà tó mùkáfẹ́rọ̀. Wọ́n ní fàyẹ́jì bókùdùhù, irú ẹni yẹn agbọ̀rọ̀ fi bínú hàn, agbọ̀rọ̀ bínú sí, agbọ̀rọ̀ kórìíra rẹ̀. Bí kọ́dìrí bìdí àtìhì lóde wọn rú bídíà tó bí irú àwọn ẹni tí wọ́n ń pèpè sí bídíà pé tẹ̀sùbà, ẹni tí wọ́n ń pèpè sí bídíà mọ̀lúdì mọ̀lúdì dá ìlàtò kọ́dìrí jàmá ẹ̀ka kùránì ti ní gbogbo àwọn tí wọ́n ń pè bídíà báwọn ni. Á bá wọn, á bínú sí wọn. Àkọ́kọ́ ọ̀ fi wọn lẹ̀ bá ọ bínú sí wọn, ọ fi kórìíra hàn sí wọn pẹ̀lú òdiwọ̀n mídíà wọn. Kama yajibu hajruhu wa mu'adatuhu. Gẹ́gẹ́ bó ti padà fún wa kí káyàn lódì, ká sì gbógun tì í. Ìgbógun tì ní pé ẹ máa takò tí bọ̀dá rẹ tó bá jó bídíà sí pèsè sí tí máa ń ṣe wá ìsinmi mọ́sálásí, wọ́n náà mú wọn, wọ́n náà mọ́jọ́ mi, wọ́n máa fi ṣe rọ́dùn fún un. Máa kó bò ó, kí kó máa wò pé bọ̀dá mi wọ́n máa kó bò ó. Ẹ̀ ní filẹ̀ lásán ara búgúdù náà nù à nígbà fún ẹni tó tó bá filẹ̀ òun làbí nígbà lọ kẹ́kọ̀ọ́ ẹjọ́ ní mọ́sálásí ni. Nítorí wọn fi pé wọ́n lè kọ́ púpọ̀ mọ́ ṣe wá sí tiẹ̀ lọ́jọ́ tiẹ̀, à wọ́n yà káńsù ti ìkílẹ̀ mi ṣe. Òun ṣàlàyé tiẹ̀, mí náà ṣàlàyé tèmi. Ẹ máa fẹ́ gbọ́ kó gbọ́, ẹ tó sì gbọ́ kó tó kí nìyí kó máa lọ. So bí ẹ bá tí wọ́n ń wòran bẹ́ẹ̀, yóò pa àwọn ẹ̀sìn bídíà. Wa hadha majma'u alayhi bayna ahlul ilmi. Afáàní ìta sọ yìí o, bó ṣe gbajúmọ̀ láàárín gbogbo àwọn àfáìsìn ni kí ẹni tó bá jó ń bídíà tí ń pèpè sí bẹ́ẹ̀. Àmọ́ bídíà yìí kì í ṣe bídíà tó sọ̀yàn di káfíìrì. Afáàní bó ṣe wà lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn onímọ̀ nù. Wọ́n á mú àpèjú eréṣiríṣi wá nínú àwọn àfáà, gẹ́gẹ́ bí àfáà wa Al-Hasan Basri. Wọ́n láfa wọn pé la tujallis sahibal bid'a. Ẹ ti máa ń ṣe bídíà tí sì ń pèpè sí i, mọ́jòkó tí o. Bí ìbá ṣe kọ́ mọ̀lẹ́bí payín pọ̀ pé kẹjòkó ẹ̀sọ́ mọ̀lẹ́bí. Àmọ́ pé ṣé máa sọ̀rọ̀ ẹ̀sìn wá jòkó tì, àìgbọ́ wà sí bídíà tí máa ń kó báyàn ni, pọ́ìsì ni. Ẹ̀wọ̀n tó sọ ọmọ ẹ̀kan dà, ẹ̀wọ̀n tó sọ dà, wàláì pọ́ìsì ni. Bí pọ́ìsì ṣe máa ń ṣe lára, tó máa fún yàn pọ́ìsì jẹ, tí máa ń jẹ ẹ̀fún yẹn ni. Tó bá ti ń jókòó ti àwọn bídíà tó ń ṣe fàájì, ibi tẹ́lẹ̀ ń ta ráìsì ń ti jókòó tì, ń ta ráìsì, ọmọ ń ta ráìsì ló pọ̀ lóbẹ̀ wọn lòun máa ń jókòó tì. Kọ́lá àríjó ní ìpínlẹ̀ kí ló wá lọ́dọ̀ ọmọ yìí, òun ṣàlàyé fún ni. Ń pèsè àkíyèsí ni wọ́n ń pè ní ilé ìsàkíyèsí, ìwọ́n nímọ̀ tó pèsè àkíyèsí, kò nímọ̀ tó mi, kò nímọ̀ tó mi. Ẹ wá wo nísìnyí, ibẹ̀ ní ti máa ń ṣe fàájì díẹ̀ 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 díẹ̀, bí irun bá bá ń bẹ̀ yóò kì í. Tọ̀hún èlò mọ́sálásí kankan, ibẹ̀ ló ti kì í. Bí ṣe ń fún ní àwọn kẹsẹ̀ ti abúbejì nu bẹ́ẹ̀ bá ti rí kẹ́ẹ̀tì abúbejì lọ́wọ́ yẹn sọ́rí ọ̀padà yálà gbà kú ọmọ. Wọ́n yẹ tó wá fẹ́ kọ́ kí àwọn sákìyèsí kọ́nà ọlọ́mọ kan náà máa wáyà yín báyìí náà ni. Ó kàn díjọ́ ni mo kàn rí tí ń plé abúbejì ló kàn múra kankan tá ló ń plé yìí, ó lábúbejì náà ni. Sọ ní kẹsẹ̀ ti kẹ́ẹ̀tì afárá ìdìbò ó wà nìkíní rẹ̀, ó ní òsì. Taláró ńkọ́? Kò sí. Sàrùmí ńkọ́? Kò sí. Sí àjíyá ńkọ́? Bọ́lọ́mọ yóò padà di kàwárí. Kò sí. Tí ẹ bá ti rí pé gbogbo wa títí ń bẹ lórí ẹ, kọ́dà yẹ pé Wá àti tí fáà títà náà fáà súnà náà wà ń bẹ́ẹ̀ títí Jàbàtà fi lè pọ̀ lérí rẹ̀ ju ẹgbàgbé ẹ̀ yóò padà di kàwáríjì ni. Àgbọ́rin wọn ń gbọ́. Àgbọ́rin. Wàláì. Àwọn wá àti tí kọ́ yàn ní ojú títì. Bí ẹ máa ń gbọ́ wá sí àwọn aláró. Ọ̀hún pẹ̀lú ìgbà jòkó. Wàláì làásì ó gba ìjòkó. Tí máa ń gbọ́ ẹwọ́ dọ́kọ̀ Abrahamu, ẹ gbọ́ wá sí ọjọ́ Tuesday àbí? Ẹ máa gbọ́. Káì, ẹ̀kọ́ gidi ni àwọn ló wúlò fún àwọn làwọn kẹ́kọ̀ọ́. Kọ́lùkọ́ bá ṣe àlékún dáadáa fáfá. Every Tuesday 10:30 àbí? 10:30 sí 11 ni. Sísàn wa náà ni? Amúni. Ẹ máa gbọ́. Kọ́lùkọ́ bá tọ́lẹ̀ sí dáadáa. Kó bá wọn dúró. Òru òru òru. Bọ́lákọ́ mọ́kànlá, bọ́lákọ́ mẹ́wàá bọ̀. Wọ́n ní táìmù, wọ́n ní àárọ̀ àmọ́sàn tó ń bá lè kọ́ máa gbọ́ yìí òru kí ni? Àárọ̀ ni. So bí yẹn bá ti ń jòkó tẹ́ ń bí díà, ara jòkó tì wọ́n látújálí sahibal bid'ah. Ara jòkó tì wọ́n gan ni ìmọ̀ ọ̀nà fàájì pẹ̀lú ọ̀rọ̀ wọn. Kí ẹ lóun òun gbọ́ Jàbàtà, statement lòun fi ń ṣe. Statement ló fi ń ṣe o. Ń fi rẹ́rìn ni. Ẹ̀rín ló padà wá sọ́dọ̀ tọmọ lọ́wọ́. Ẹ̀dá fún Ọlọ́run á tún rọ̀ wá. Kìí ṣe ìkórira. Wàláì, kìí ṣe ìkórira. Tí a bá kórira ẹni yìí ni kìí ṣe ìkórira. Ẹ̀ sọ fún ọ nísìnyí. Kọ́dà bọ́ọ̀ ní tára ń ṣe àwọn òtí ẹ̀fẹ́ kọ́ ni. Èyí tára ń ṣe wọ́n bá tẹ̀lé lọ́wọ́. Àwọn dókítà Akóredé máa ní, àwọn aláró máa ní, àwọn kàkúrì máa ní, àwọn afásàrí máa ní. Ìfẹ́ ayé pé kíní kankan àmọ́ ti Jàbátà àbúbejì àti ìzúbù. Wàláì, wọ́n kò báyà ní fáírọ́ọ̀sì gidi ni wọ́n. Ẹni tí ò bá sì ní antivirus la kò gbọ́dọ̀ máa gbọ́ o. Tó náà antivirus òun kí ni jẹ̀mọ́? Ìmọ̀ nípa irúmọ̀ wo? Àwọn ìmọ̀ ìmọ̀ pàá níka ọmọ pàá kàrà sọ yìí bó ti hádìí díẹ̀. Ah, láti ọgbọ́ àkídà yìí dáadáa nípa ọgbọ́ àkídà yìí dáadáa, ọ sì mọ́ min Hajj ahli sunnah wal jamaa lágbóyè gidi. So ìdá ẹ fi àwọn àfáà lẹ̀ fún wọn. Àwọn àfáà àwọn nìkan máa gbọ́. Mo sì wà yí gan, èmi gbọ́ Jàbàtà, èmi gbọ́. Tí mo fẹ́ gbọ́ lára rẹ̀. Àwọn àfẹ́jìgbọ́ máa gbọ́ tí wọ́n fún alẹ́ sí rẹ̀. Èyí náà ti tó. Àwọn kan máa jòkó tì kẹ́kẹ́ wọ́n yà bí ìjàbàtà ọ̀hún ìjàbàtà lọ́wọ́ mi ni. Ìyìn rí àǹfààní kẹsìlẹ̀ mọ́ lọ́rọ̀ rẹ̀. Sẹ́gẹ̀tì kọ́lá mo ti dá lódì kan jò ní wọ́n kàn ẹ̀kẹ́ kan kẹ́kẹ́ díẹ̀ ní ìmọ̀ ọmọ ni. Ẹ̀yin tẹ́ sí máa ń fa àwọn ẹ̀wọ̀ kínní ẹlòmíì ó ti ẹbẹ̀rẹ̀ ọlọ́ba ẹ máa máa yọ̀rọ̀ kínní Jàbàtà. Ẹ bá fi láwọn Jàbàtà ṣe mẹ́ ṣe mẹ́ fún bẹ́ẹ̀ ni. Mo kàn á dá lódì ẹ̀ báyìí, ó bá di Jàbàtà fa. Ó bá lóun ṣe rọ́dù fún Dr. Asra. Èsì Dr. Asra ó bá bẹ̀rẹ̀. Á, àwọn Jàbàtà ya olódò. Aláìláàzìm kíyẹn ní dókítọ̀ kíyẹn ń jẹun ní kíyẹn ní yẹ̀wúdí ni. Èmi bá ń jẹ́ dókítọ̀ pàtó ní. Ìgbà tó ní dókítọ̀ ó sì á pè ọ́ dókítọ̀. Ṣé tó kà yìí kíyẹn fọ́nà fọ́nà báyìí tó lọ. Kí èmi ọmọ dókítọ̀ o. So dókítọ̀ tí ò lẹ́rìí. Dókítọ̀ tí ò lẹ́rìí. Ọ̀ lẹ́rìí dédé ọmọdé. Àfà lẹ́rìí. Ustaz lẹ́rìí. Ustaz lẹ́rìí. Ó dà mọ̀hádìsì náà lẹ́rìí dá. Kílẹ̀ ni mọ̀hádìsì ustaz lẹ́bi jẹ́ àdìsì ànábì àbúrò rà ní àfà aládìsì ni. Ta ló pé àbúrò rà ní mọ̀hádìsì láyé rí? Àbí mọ̀hádìsì kọ́ àbúrò rà ní sáà àwọn sọ́bà pé mọ̀hádìsì. Mo kàn kọ́ lu ní ọ̀nà rẹ̀ pé gbà tí ń gbọ́ mo ti gbọ́ láti ṣe mẹ́wàá láti ṣe mẹ́wàá náà mo wá wo àǹfààní tó tẹ̀lé lára rẹ̀. Nǹkan tátílẹ̀tì dé. Mo kàn pé kan rẹ́rìn náà ni pé káì kò sí kan lára pé wallahi láàdì mo fi Ọlọ́run búra. Kò síwà sí àáfàá fún ẹ̀sẹ̀ gbọ́ mo fi Ọlọ́run búra. Bó ṣe ṣẹ́jú méjì péré wallahi láàdì àti tó bá gbọ́ pẹ̀lú ọkàn tó dá lókun. Wallahi láàdì ọ́ rí ẹ̀kọ́ gidi kọ́ mẹ́. Bọ́ bá ń gbọ́ lásán tó kò ní sú ọ wọ́n sí àáfàá sún náà ni. So ìdán èyàn kí ń bá oníbídíà A ò kí ń jòkó tì wọ́n. Má jòkó tì wọ́n, má sì fàájì pẹ̀lú wọn. Tó bá ti rí ẹni tó jẹ́ ń bídíà tí wọ́n pè sí, tó bá wà ń bí kan tó bá dé, jẹ́ káyọ̀ kọ́ máa ń dìde, jẹ́ káyọ̀ kẹ́yà ọ́ dìde kó mẹ́rin, kí ló dé? À ilé jòkó pẹ̀lú ẹ̀ lẹ́yìn onírúurú burúkú ni. Ṣùgbọ́n bá kó àìsàn tí ń bẹ lára rẹ̀, kọ́ bá kó ràn yàn. So afáwọn Hasan la tujalis sahib al-bid'ah fa innahu yamrud qalbak. Torí pé tó bá jòkó tì, yóò kó àìsàn sínú ọkàn rẹ̀. Ẹ̀kọ́ fáírọ̀sì náà nìyẹn. Afáwa an-Nakha'i àwọn la tujalisu ahla al-bid'i wa la tukallimuhum. Àwọn tó bá jẹ́ ń bíbíà tí wọ́n pèpè sí i, má jòkó tì wọ́n o, tí wọ́n bá wọn sọ̀rọ̀ pọ̀. Má bá wọn sọ̀rọ̀ pọ̀ yà yín kò túmọ̀ pé ká má ṣe nìkọ́ọ̀sì pẹ̀lú wọn o. Tó pé àfáwà Ibn Taymiyyah ó ṣe nìkọ́ọ̀sì pẹ̀lú àwọn bíbíà bí ó ṣe ó bá wọn ṣe. Imam Ahmadu the same thing. Gbogbo àwọn afá súnà, gbogbo àwọn afẹ́ súnà, gbogbo àwọn bídíà ti bẹ láyé lónìí, àwọn afá gbọ́ wọn pé wọn sákèsí. So yìí dan tòmí ní ajé alùsùnà lélẹ́yìí. So fala tajusu mujalisatuhu wala tahadduth ma'ahu illa fi hali da'awatihi wa nusihihi. Àti kàtírà padà. Àfáàní ẹ kò tọ́ kéèyàn máa jòkó tó ń bídíà, kò sì tọ́ kéèyàn máa bá a sọ̀rọ̀, àyàfi tó ẹ pé ìjòkó ti wa àti ìbá sọ̀rọ̀ wa à ń ṣe dáwà fún ni, à ń ṣe dáwà fún ni. Kọ́dà ìgbà míì èyí lè jòkó ti ń bídíà míì tọ́ ní fẹnu sọ̀rọ̀, àmọ́ bọ́ ti jòkó tí ní òun náà ní ti rán wájú rẹ̀, yóò máa sọ ẹ tí ó wù í. Àìmọ́ sọ fún yíjọ ní ẹnìkan ló pàdé mi ọ̀, èmi wà lẹ́gbẹ̀ẹ́, èmi wà lẹ́gbẹ̀ẹ́, òun wá ń sáré lọ bí sàrà kan ní ẹ̀yọ́ ni. Ó sàrí pé mo ti mọ̀ pé tó òun wọ́n sì lọ́nu. Ó ní àfáà àdìtọ̀ ẹ̀rọ kan mẹ́jọ díwá sí Ọlọ́run táyà làwọn o, ẹ̀rọ kan díwá sí o, ẹ̀yìn làwọn sọ káàkiri. Ẹ̀ so tí ẹ bá bí àfáà mi bá ń bẹ lọ́dọ̀ wọn, wàláhì wọ́n tẹnu kẹ́mú ni. Kọ́dà báwọn bá bèèrè wọn lálejò, ẹ dáhùn rẹ wọ́n lálejò, wọ́n pé òun ò lè sọ kankan níwájú wọn. So ẹlòmíín wà pé onímọ̀ ni, tó bá lọ́dẹ ń bí díà ìjókòó tirẹ̀ ìsọ ló jẹ́ fáwọn èèyàn tó fẹ́ sọ̀rọ̀ láti rẹ̀. Torí pé bá fi lè dáhùn àǹsà kan tí ó bá ti lè rọ́ǹgì, ó sọ pé àsàmà àlékún kò rí bá wọn pẹ̀lú àdìsí pẹ̀lú àdìsí pẹ̀lú àdìsí ọ̀fíìnìsì ẹ̀nu. So tó lè mọ ìjókòó tó ń bí díà nìyẹn, wọ́n fẹ́ dáwà fún abọ́bọ́ sí nàṣíhà fún ọyọ́ pàkíyèsí rẹ̀ sí. Àwọn pé ẹja jòkó kájọ wọn ti fàájì papọ̀ kò bá mú o. Wa hadhihi al-mujalisa innama tajuzu fi haqqi al-ulama khassa. Ìjókòó tó ń bí díà ó tọ́ fáwọn àfá nìkan. Fáwọn tá ni? Fáwọn àfá nìkan. Àwọn àfá òní mímọ́, so àwọn ni wọ́n lẹ́tọ̀ọ́ láti jòkó tì wọ́n, láti gbọ́rọ̀ wọn, nítorí pé àwọn lè kọ̀rẹ́ tí wọn láti lè sọ àwọn èèyàn kó bí aburú wọn. Àmọ́ wọ́n tọ́ ọmọ wọn kàn kó pọ̀ mẹ́rú ni. Tó ń lásọ nísìnyí, wọ́n ti pínlẹ̀ yìí mẹ́rú nísìnyí, ó padà dàrú mọ́ súnà. Bí èèyàn bá ti kó sínú Jàbátá, súnà padà dàrú mọ́ lójú ni. Àfi tọ́nà bá fẹ́ sáré nìkan lókù. Tó àbí Ọlọ́run bá balẹ̀jọ́ ọlá àwọn tó kiri báyìí, wọ́n sábà dá wọn padà. Ọlọ́run la ilaha illallah. Jàbátá kan fúnra ẹ̀ náà àtàwọn ibi díẹ̀ abẹ́gbẹ́rẹ́ yòókù náà, wọ́n sábà tẹ́ ẹni gbogbo sí ojú ọ̀nà súnà. Wa sallallahu ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi wa sallim. Subhanaka allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka. Assalamu alaykum wa rahmatullahi wa barakatuh.